Ọmọ yahoo méjì rẹ́wọ̀n he ní Kwara. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù kẹfà yìí ní ilé-ẹjọ́ gíga kan tó fìlú Ìlọrin ṣebùjókòó ní kí àwọn géńdé-kùnrin méjì kan, Àmọ̀lé Samuel Àánúolúwapọ̀, ẹni ọdún 26 tó ń kọ́ṣẹ́ fọ́tò yíyà tó tún jẹ́ ọmọ ìjọba ìbílẹ̀ Akínyẹlé nípìnlẹ̀ Ọ̀yọ́, àti Adébóyè Abel Olúwapẹ̀lúmi láti ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn nípínlẹ̀ Kwara lọ́ọ́ fẹ̀wọ̀n jura lórí ẹ̀sùn lílu jìbìtì lórí ẹ̀rọ ayélujára tí wọ́n fi kàn wọ́n. Àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù nílẹ̀ yìí, Economic and Financial Crimes Commission, EFCC, ẹ̀ka tìlú Ìlọrin ló wọ́ àwọn afurasí náà lọ sí kóòtù lórí onírúurú ẹ̀sùn jìbìtì ọ̀tọ̀ọ̀tọ̀ tí àwọn ọ̀daràn náà sì sọ pé lóòótọ́ làwọn jẹ̀bi gbogbo ẹ̀sùn ọ̀hún. Anslom Ozioko tó ṣojú EFCC nílé-ẹjọ́ ló kó àwọn ẹ̀rí máa jẹ́mi nìṣó síwájú adájọ́. Ó ní lásìkò kan nínú ọdún 2023 yìí ní Àmọ̀lé Samuel Àánúolúwapọ̀ díbọ́n bíi pé obìnrin òyìnbó aláwọ̀ funfun ni òun, tó sì ń bá ọkùnrin òyìnbó kan sọ̀rọ̀ ìfẹ́, tó sì ń lù ú ní jìbìtì nípa gbígba owó lọ́wọ́ rẹ̀ léyìí tó tako ìwé òfin ilé wa. Òsèòkò ní láàrin oṣù kejì sí oṣù karùn-ún ọdún 2022 ni wọ́n bá owó ẹgbẹ̀rún lọ́nà 18 náírà, ₦218,000, lákàntì Adébóyè Abel, èyí tí kò lè ṣàlàyé bí owó náà ṣe jẹ́, tó sì ṣeé ṣe kó jẹ́ pé owó tó rí nídìí lílu àwọn èèyàn ní jìbìtì ni. Fún ìdí èyí, ó dẹ́ṣẹ̀, ó sì tako ìwé òfin ilé wa. Adájọ́ Mahmood Abdulgafar pàṣẹ pé kí Àmọ̀lé lọ́ọ́ sẹ́wọ̀n oṣù 6 pẹ̀lú iṣẹ́ àṣekára. Bákan náà ló ní kí Adébóyè lọ́ọ́ faṣọ péńpé roko ọba fún ọdún 1 àti oṣù 6 pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n Mandala nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Ó fi kún un pé kí gbogbo dúkìá tí wọ́n bá lọ́wọ́ àwọn méjèèjì àti owó di tìjọba àpapọ̀. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.